Hello bá Rafiu. Ẹ káàsán. Ẹ dákun, bo lẹ wà? Ẹ tún wà nílé. Bá Rafiu sọ fi sẹ́yìn ni.
You be mumu.
Ẹ tún wá sẹ́ lọ. Àwọn èmi tí bá ń ríṣẹ́ o. Mo ti bá ń mú application letter, mo ti bá ń gbé lọ fún gbogbo àwọn èèyàn ní ibi tó ti ń ṣiṣẹ́. Mo bá ń mo dé poultry, mo bá ń mo dé ibi tó ti ń ṣe pure water, fásitì àbí nǹkan náà pè. Mo bá ń mo dé bíi gate man, wọ́n ní àwọn ògbà. Ṣùgbọ́n ibi tí mo ti bá ń ríṣẹ́ ní ìsìn ibẹ̀ dáa. Mọ́ṣúárì ni. Ọ̀hún yóò náà wà òkè, ẹ sì mú gba 25,000.
You think say you dey wise?
Alẹ́ lásán lẹ́ẹ̀ mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀, ẹ mọ̀ sùn tòkù mọ́jú ni. Àlàáfíà ò gbọ́dọ̀ jìnnà sí wọn, wọ́n ní ojú wọn ò gbọ́dọ̀ sọnù. Wọ́n lé òtútù ò gbọ́dọ̀ mú ojú, atẹ́gùn ò gbọ́dọ̀ fẹ́ sí ọjù, gbogbo yóò lẹ́ẹ̀ mọ̀ mójútó. Ẹ lè ṣe. Bá Rafiu sàn gbé ṣépè. Bí bàbá yín ṣe ṣe dáadáa náà nìyẹn tán fi kúkú ìyà, tán fi bímọ 20, ọkọ ìyàwó mẹ́rin.
Photo.
Bí ṣe é bẹ̀rẹ̀ rèé o, bóbìnrin bá ń jẹun ọmọ tán bá fọkùnrin, wọ́n sọ pé wà lóbìnrin pọ̀, obìnrin ló ṣe kinní kan. Bá Rafiu ẹ ṣe ni. Kò jù bá ń lọ, mò ń bọ̀ bí bá ti dé lálẹ́ nísìn, tó bá di àárọ̀ láago 6 kẹ́ ti múra kẹ́ ibi iṣẹ́ yá. Èmi ò mẹ́tẹ́ kò rí burúkú igbá ẹ tí ó ṣiṣẹ́ ń bẹ́ nù òrùn, ẹ̀yin ò mọ̀ jẹun, ẹ̀yin tẹ́ wà ń tẹ́ jẹ́ ẹ̀ ń bẹ́ ń bò mí. Kò sí wàhálà bí bá ti dé lálẹ́ báyìí, kẹjá rebi iṣẹ́ ni, ó dàbọ̀. Èwo ń wà lórí burúkú bí ọdún 2 bàbá Rafiu ti wà létàn lè rebi iṣẹ́.